Ìyá ní wúrà, bàbá ní jígí. Ìyá ní wúrà.
Tó mo ní ká fi àkókò yìí kí gbogbo ẹ̀yin ìyá wa wípé a kú ọdún àwọn ìyá o.
Ní wúrà ọlá.
Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìyá ni wúrà, kò ṣeé fowó rà.
Bí ẹni wọ̀ mí.
Kò sí iye owó tá a mú dọ́jà tá a lè rí ipa tí ìyá ń kó nínú ìgbésí ayé ọmọ àti ní pàápàá jùlọ nínú ìdílé.
Ní wúrà
Kò sí iye owó tá a mú dọ́jà tá a fi lè ríra. Abiyamọ lọ́jọ́ ogun le, lọ́jọ́ gbẹ́rù mi sọ̀ mí lọ́nà oko.
Ìyá ní
A kí gbogbo ẹ̀yin ìyá wa wípé ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn àwa ọmọ.
Bàjẹ́.
Mo wá fẹ́ gbà ẹ́ níyànjú, ẹ̀yin akẹgbẹ́ mi nígboro, ó ṣe pàtàkì o láti tọ́jú àwọn ìyá wa, torí iṣẹ́ wọn lórí àwa ọmọ kò kéré.
Ní jígí ẹ. Ìyá wúrà ọlá
Láti ọ̀dọ̀ wa ní ẹ̀ka Yorùbá Dùn Lédè sí ọ̀dọ̀ tiyín, akẹ́yìn ìyá wa wípé a kú ọdún yìí, ẹ̀mí yín tó sọdún eléyìí náà ni ó tún ṣe tẹ̀mí nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àtàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. From us at Yorùbá Dùn Lédè to you out there, we say happy Mother's Day. Thank you.